Káàbọ̀ sí orí ètò wa láti iléeṣẹ́ Koiki Media. Wọ́n ti gbé Koiki Media bring the world closer to your doorstep. Òní ní ọjọ́ oṣù keje ọdún 2025, 11 of July 2025, ní ilé 30 Yorùbá Nation Mega Rally. Bẹ́ẹ̀ ni, ló pé 30 ọjọ́, 30 days. Gẹ́gẹ́ bí 30 days làwọn mùsùlùmí fi ń gbààwẹ̀. Ẹ̀yìn ló pé 30 days tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n declare Yorùbá Nation Mega Rally tí Èdùmàrè tó mọ̀ fún wa tí kò padà ní ẹ̀yìn wa tí wọ́n ṣe àṣetì. Gani Olóyè káàbọ̀ sórí ètò, ẹ bá wa like, ẹ bá wa program yìí káàkiri. Wọ́n wà látọrí Facebook. Okay, network good. Location 419 nìyẹn. Ṣé ń gbọ́ wa báyìí? Ṣé ń gbọ́ network jẹ́ ká mọ̀ sí comment section ká tó lè tẹ̀ síwájú. Network bá wà okay, ẹni network yẹn ò good, bóyá tọ̀dọ̀ ẹ̀ ni. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ojúmọ́ ire tó mọ́ wa lénìí, ojúmọ́ ayọ̀ ló máa jẹ́ fún wa. Kò ní jójúmọ́ ìbànújẹ́ fún wa. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lájò lẹ́yìn odi wípé ẹ jọ̀ọ́, bá wa support iléeṣẹ́ Koiki Media torí iléeṣẹ́ Koiki Media iléeṣẹ́ tí dúró fún òmìnira ilẹ̀ Yorùbá ni. Iléeṣẹ́ Koiki ìran Yorùbá òun ni iléeṣẹ́ yìí. Màá fẹ́ kí support iléeṣẹ́ yìí, ká fọwọ́ kún wọn torí iléeṣẹ́ ipa tó ń kó nínú ọ̀rọ̀ òmìnira Yorùbá kò ní ṣe kékeré. Ìdí tí màá fi fún wa nímọ̀ràn pé ká iléeṣẹ́ yìí kò ju pé gbogbo wa náà bí ìlú rí. Gbogbo wa la mọ bí bá donate sí iléeṣẹ́ Koiki Media, òun lẹ̀ ń wò ní orí screen yẹn. Pẹ̀lú 30 tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n jẹ́ pé kí tí wọ́n declare pé òmìnira ilẹ̀ Yorùbá, ká bẹ̀rẹ̀ sí ní polongo kí mega rally yẹn kó bẹ̀rẹ̀ ní pẹrẹu. Tí a dẹ̀ ti bẹ̀rẹ̀ nípa bá okay, network ọ̀dọ̀ yín ò gbádùn. A bẹ̀rẹ̀ ní ojú páálí, a dẹ̀ ti ṣetán láti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ẹ bá máa like, ẹ bá wa share. Declare wá pé 30 days lénìí. Ẹ ti mọ̀ pé láti bàbá wa ẹgbẹ́ tó sọ̀rọ̀ iléeṣẹ́ Koiki Media àti ṣe lọ sáà à lọ sáà nílùú.
Máa ṣe ó tún máa jẹ́ kí ọmọ Yorùbá tún máa dùn káàkiri, ṣùgbọ́n àwọn Yorùbá wọ́n ní ẹnu fún èèyàn. Gbogbo àwọn ìlú tí wọ́n ti ń ṣe rally lọ́tùn-ún lósì, gbogbo wa náà la ti mọ bí ìlú yìí ṣe rí. Gbogbo ẹ̀ náà ni jẹ́ owó tó á jẹ́ àwọn expensive lóríṣiríṣi. Ìdí tí mo fi bẹ̀ yín, tí mo fi bẹ̀ yín nílé lóko ẹ jẹ́ support iléeṣẹ́ Koiki Media, nítorí pé tá a bá wò ó, ìlú àwọn ọ̀làjú olóṣèlú ni. Àwọn tí wọ́n sókè, tí wọ́n borí, tí wọ́n ṣèjọba lé wọn lórí. Irú àwọn èèyàn ni, ṣùgbọ́n iléeṣẹ́ Koiki Media òun ló ń ta àwọn ọmọ Yorùbá jí lójoojúmọ́ wípé ọmọ aládé ni wá, a kì í ṣe ọmọ ẹrú. Iléeṣẹ́ yìí wọ́n ta wá jí, ẹ má jẹ́ ká rìndìn. Iléeṣẹ́ wọ́n ta wá jí gidi gan ni wípé ọmọ akin ni wá, a kò gbọdọ̀ ẹ wá jẹ́ ká wá support iléeṣẹ́ yìí máa jí àwọn èèyàn sílẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe sọ lánàá, a ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn wa ìrẹ̀wẹ̀sì ti dé bá nígbà táwọn ní ìrírí tí ẹlòmíì wọ́n ti lọ sáwọn orílẹ̀-èdè bíi Libya, Iraq, Iran, ẹlòmíì lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ ńbẹ̀, ṣiṣẹ́ ẹrú gẹ́gẹ́ bíi pé òun náà á ṣáà jẹun. Location 419 ó ti sú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá nílé lóko lájò. Ìdí nìyí tá a fi sọ wípé Yorùbá jí máa sùn. Èní pé bẹ́ẹ̀ ni Nation yìí kò ní stop àfìgbà tí a bá gba òmìnira ilẹ̀ Yorùbá wa tí à ń fẹ́. Àfi tá a bá a ní stop. Mo sọ fún yín pé no going back. This our dream, no going back. Àbí ni wípé a ní padà sẹ́yìn. Àfi tá a bá kúrò lóko ẹrú location 419. Ẹ lọ sáwọn hospital wọn káàkiri. Tàbí wọn àwọn doctor ibẹ̀ gan wọ́n á lọ ṣiṣẹ́, wọ́n á dẹ̀ máa gbowó oṣù. Buhari fúnra rẹ̀ ipò tóun fi Nàìjíríà kò dáa, òun ló ṣe lọ sí London tó lọ gba ìtọ́jú ńbẹ̀. Ṣé tá a bá ṣe orílẹ̀-èdè wa dáadáa níbí, ṣé wọ́n máa lọ sí orílẹ̀-èdè ibòmíì láti wá gbà? Ṣùgbọ́n ẹlẹ́dàá wa kan fún gbogbo àwọn tó ń darí wa lórílẹ̀-èdè. Àwọn tó dé, ẹlẹ́dàá wa ló máa fún yín. Ẹ wo àtubọ̀tán, ẹ wo Tí ẹ ò ní jí ẹ̀rọ tó gbọ́ ẹ̀yìn àti etí nínú ọ̀nà lòdì hospital wa. Tó bá jẹ́ pé volunteer táwọn gbé táwọn hospital míì, hospital wa máa ń rà á. Doctor lọ́wọ́ hospital wa, nọ́ọ̀sì ò tó, òṣìṣẹ́ ò tó, ẹ̀dẹ̀ ní ìjọba. Àwọn kan dẹ̀ fẹ́ ká máa dúró ní 419 yìí. Ṣé ó rí bẹ́ẹ̀? Ṣé ó rí bẹ́ẹ̀? Wọ́n lọ sí Ọlánìpẹ̀kun káàbọ̀ sí location 419, location 419 yẹn.